Hallelujah. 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 Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà lọ́wọ́lọ́wọ́ àti àánú ńlá tó fi bí ayé wa wò. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára rẹ, ọwọ́ àánú rẹ lórí ayé wa. A dúpẹ́ fún ohun tó ń ṣe. A dúpẹ́ fún ohun tó tún ṣe lónìí. A dúpẹ́ fún ohun tó ti yanjú. A dúpẹ́ fún ohun tó ti parí. A dúpẹ́ fún àánú rẹ tá a rí gbà. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ọlọ́run á gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Wọ́n la tọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù, Olúwa farahàn. Ìwọ Ọlọ́run, iṣẹ́ kan ó lórí ayé ẹnì kankan lónìí. Ẹ̀mí mọ́ gba iṣẹ́ rẹ ṣe. Oníṣẹ́ ṣiṣẹ́ rẹ lónìí. Oníṣẹ́ gba iṣẹ́ rẹ ṣe. Oníṣẹ́ ṣiṣẹ́ rẹ lónìí. Nínú ayé ẹnì kankan lórúkọ Jésù, Olúwa bú jáde. Lójú ti ọ̀tá. Fògo ńlá hàn, fẹwà rẹ hàn. Ní ìparí ohun gbogbo, á sì fi gbogbo ìyìn fún ọ. Gbogbo ògo àti ọlá yóò jẹ́ ti ìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa, fún àánú ńlá èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká gbé Ọlọ́run yìí ga fún ààbò tó péye lórí ayé wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ìgbàlà ọkàn. Ọba tí ò jẹ́ á sọnù, ọba tí ò jẹ́ á rá, ọba tí ò jójú tì wá. Ẹ ká gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Olúwa. Fẹ́ ká fi ọpẹ́ lọ síwájú rẹ̀. Fẹ́ ká lọ sí ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ohun ọpẹ́. Fẹ́ ká lọ sí ẹnu rẹ̀ pẹ̀lú ohun ìyìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe. Ẹ ká gbéga fún àánú tá a rí gbà. Fọwọ́ ògo ńlá, fọwọ́ ẹwà Ọlọ́run lórí ayé wa gbogbo. Jésù ó máa ṣeun o. Olùgbàlà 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 ó máa ṣeun o. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa gbogbo. Fún oore ọ̀fẹ́ rẹ lórí iṣẹ́ wa gbogbo. Fún oore ọ̀fẹ́ nínú ayé àwọn ọmọ wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. A mú ọpẹ́ wá sẹ́ fún ìwọ Ọlọ́run. A mú ìyìn wá síwájú ìwọ Olódùmarè. Ọba tí ò jẹ́ kí ipa ayé ká wa. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń pọ́ ọmọ, tó ń pèsè fún ọ. Ohun gbogbo, ohun gbogbo, ohun gbogbo, ohun gbogbo ló jẹ́ fún wa. Ọlọ́run yìí, ó jẹ́ ohun gbogbo fún wa ní gbogbo ọ̀nà. Ó jẹ́ ààbò fún wa. Ó jẹ́ olùpèsè fún wa. Ó jẹ́ ìrànlọ́wọ́ fún wa. Òun ló ń bá wa ṣe ohun gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ọpẹ́ ká fẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run yìí. Olúwa ó máa ṣeun. Olúwa ó máa ṣe nítorí tèmi. Ẹ ò ká tayà bó sòtọ́ làgàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ó máa ṣe nítorí tèmi. Ó ṣe nítorí ayé àwọn ọmọ mi. Ó ṣe lórí iṣẹ́ mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo fi gbogbo ìyìn fún ọ. Gbogbo ògo jẹ́ ti ìwọ Jésù. Gbogbo ọlá kó jẹ́ ti ìwọ Jésù lónìí fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Fi ohun tí ó ṣe inú ayé rẹ, màmá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ kó fẹ̀mí ìmoore ńlá hàn níwájú Olúwa. Olúwa ó ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Alágbára mi ó máa ṣeun. Ọba tí ò fi mí sílẹ̀. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pè ọ́ jáde inú òkùnkùn, tó sọ tó pè ọ́ sínú ìmọ́lẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó ṣeun. Alágbára ó ṣe. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lérò pé ò ń dúpẹ́ tọkàntọkàn. Mo lérò pé ò ń dúpẹ́ tọkàntọkàn níwájú Olúwa. Mo lérò pé ò ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe. Bó tilẹ̀ pé o tiẹ̀ ń gbàgbọ́ fún nǹkan mi pé àmọ́ ń gbọ́ Ọlọ́run gbọ́. Mo sì ń gbàgbọ́ fún ìyanu mi. Ẹ dúpẹ́ fún ohun tó ti ṣe, ronú jinlẹ̀ sẹ́. Ó yá, dúpẹ́, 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 dúpẹ́. Ọlọ́run ó máa ṣeun. Jésù ó ṣé, ó ṣé bàbá. Bàbá ó máa ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa Jésù ṣáàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà, Bẹ́ẹ̀ tí lọ́mọ orúkọ tí ń bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mọ̀ ṣé o. Olúwa ṣe fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe. Bó ṣe lórí ayé rẹ. Gbẹ́fọwọ́ agbára ńlá. Èyí tó rí gbà, ọwọ́ ìyanu tá a rí gbà, ọwọ́ ògo tí ò fi ọ́ sílẹ̀, ọwọ́ àánú ńlá. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, ó ṣé o. Ó ṣé nu ilé mi sẹ́. Ó ṣé nu ayé àwọn ọmọ mi sẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù, ó mà ṣeun. Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà. Bẹ́ẹ̀ mi tilẹ̀ mọ̀ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ìyanu ló jẹ́ o. Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà. Bẹ́ẹ̀ mi tilẹ̀ mọ̀ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ó yá, ìyanu ṣá, Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà. Bẹ́ẹ̀ mi tilẹ̀ mọ̀ orúkọ tí a pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó jẹ́ ìyanu sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣe o, mà ṣe o. Jésù mà ṣe o. Jésù ṣe o. Olóore mi. Olóore mi o. Olóore mi. Olóore mi o. Kí ni bá fi san fún ọ o? Olóore mi. Kí ni bá fi san fún ọ o? Olóore mi o. Dúpẹ́. Olóore mi. Olóore mi o. Lórí aya. Olóore mi. Nínú ilé. Olóore mi o. Kí ni bá fi san fún ọ o? Olóore mi ṣe. Kí ni bá fi san fún ọ o? Olóore mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Olóore mi. Kábíyèsí ńlá. Olóore mi o. Olóore mi. Olóore mi o. Kí ni bá fi san fún ọ o? Olóore mi ṣe.
Olóore, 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 Mẹsáyà olóore, olóore, ó kú nítorí mi, olóore, ó jìyà nítorí mi sẹ́, bàbá olóore, Jésù olóore, bàbá olóore. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ńlá, ọba ńlá. Óyá óyá, Jésù olóore, olóore. Óyá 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 o, olóore. Óyá óyá óyá, olóore. Óyá óyá óyá, Olódùmarè ńlá, olóore. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó máa ṣeun fún tó ń ṣe inú ayé mi. Dúpẹ́, ìwọ jẹ́ olóore fún mi, ó jẹ́ aláàánú fún mi, ó jẹ́ olùpèsè gbogbo ọ̀nà. Ọlọ́run jẹ́ agbára fún ọ. Bí kò bá ṣe nípa Olúwa wà nípa tiwa, kí là bá máa wí? Ọba tó jẹ́ kó rọ́rọ̀ sọ, ọba tí òjòjú tì ọ́. Ibi tó kú wà lónìí, ọ̀tá fẹ́ kò fẹ́ kó wà ńbẹ̀, wọ́n fẹ́ kó burú jù báyẹn lọ. Pa Ọlọ́run, mò ń fẹ́ ìyanu, mò ń fẹ́ ìyanu. Ibi tí mo wà lénìí, ọ̀tá fẹ́ kó burú jù bẹ́yẹn lọ. Ọlọ́run ni ò gbà fún wọn. Ọ̀tá fẹ́ pé eléyìí tó gba eléyìí tí mò ń fẹ́, mi ì fẹ́, mi ì fẹ́. Ọ̀tá fẹ́ kó burú jù bẹ́yẹn lọ, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà wọ́n láàyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbà ọ̀tá láàyè. Olúwo máa ṣeun tí òjò burú fún mi, tí òjò bàjẹ́ fún mi. Olúwo máa ṣeun. Dúpẹ́ fún ètò tí Ọlọ́run ní fún ayé rẹ sẹ́. Ọlọ́run, mo gbọ́ga fún ètò tó ní kó fi gbogbo èní dúpẹ́. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Olúwo ṣeun. Ìwọ Jésù, ó máa ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Jésù. Ọlọ́run, tá a bá rí mo ti ṣẹ̀ sí ọ lọ́wọ́lọ́wọ́, Olúwa dárí gbogbo àṣírí mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì, jẹ́ n rí àánú gbà níwájú rẹ lónìí. Olúwa, jẹ́ n rí àánú gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n rí àánú ńlá gbà. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú ni orúkọ àánú ni o. Olúwa ṣàánú fún mi. Ó láwọn tó da jùlọ, ṣùgbọ́n tó ní ohun tó ń gbàdúrà fún. Olúwa ṣàánú fún mi. Ẹ̀mí mọ́ ṣàánú fún mi. Ó lè mi ó ṣàánú fún ẹni tó ń ó ṣà. Ta ló fẹ́ mú sí? Ta ló fẹ́ bì lọ́wọ́ rẹ̀ pé báwo ló ṣe ṣe? Ta lẹni náà níwájú ẹ̀? Ta ló tó bẹ́ẹ̀ láti bó ṣe wù yóò ṣe? Bó ṣe wù máa ṣe nǹkan mi. Ta ló fẹ́ mú? Ìwọ náà ni kò béèrè fún àánú. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Ní àdúrà lónìí, ṣàánú fún mi. Olúwa gbọ́ igbe mi. Olúwa ṣàánú fún mi. Olúwa gbọ́ igbe ẹkún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa dáhùn àdúrà mi. Olúwa ṣàánú fún mi. Kó o ṣílẹ̀kùn fún mi lónìí. Olúwa ṣàánú fún mi. Kó o rán ìbùkún rẹ sínú ilé mi. Olúwa ṣàánú fún mi. Kó o bá ayé àwọn èèyàn yìí pàdé. Ọlọ́run, gbàdúrà fún àánú Ọlọ́run. Àánú ni. Olúwa ṣàánú fún ayé ẹnì kankan ní orúkọ Jésù. Máa àrẹ̀bà ó kàkàyàbà. Àní gbàdúrà dáadáa. Olúwa jẹ́ n ráàánú gbà. Olúwa jẹ́ n ráàánú gbà. Olúwa yá ráàánú gbà. Orúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Sọ fún Ọlọ́run, ṣàánú fún mi. Jẹ́ n ráàánú lágbà. Ó jẹ́ n ráàánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa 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 má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, óyá óyá, Wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Kó ṣàánú ayé rẹ sẹ́. Kó ṣàánú lórí iṣẹ́ rẹ o. Kó ṣàánú lórí ọmọ rẹ. Kó bẹ ayé rẹ wò sẹ́. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. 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 Má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Óyá óyá, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. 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 Má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó yá, sọ bẹ́ẹ̀, pàdé mi lọ́nà ìyanu. Ó yá, lórúkọ Jésù. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó yá ó yá, pàdé mi lọ́nà lórí iṣẹ́. Pàdé mi lọ lórúkọ Jésù. Pàdé mi lọ́nà yìí. Ó yá sẹ́. Pàdé mi lọ́nà yìí. Ní gbogbo ọ̀nà ayé wa sẹ́. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Àdúrà rẹ kó gbà. Pàdé mi lọ́nà yìí. Ó yá ó yá, ilẹ̀kùn rẹ kó ṣí. Pàdé mi. Ai màsílàbà. Olúwa. Pàdé mi lọ́nà ìyá. Ó yá ó yá. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ. Ó yá, lórúkọ Jésù. Pàdé mi lọ́nà ìyanu. Ai sàdáyàbà. Pàdé mi lọ́nà Olúwa. Orúkọ Jésù dáadáa. Kí kó pàdé ẹ pẹ̀lú ọ̀nà ìyanu. Mo rántí arábìnrin kan jọ́ kan. Mo wà lẹ́yìn kan bí arábìnrin ṣe wọlé wá. Arábìnrin ó ṣàgbẹ́ pé ó sáàbù èèyàn. Mo rò pé kọ́lọ́run kó pàdé ẹ pẹ̀lú ìyanu lónìí. Ohun tó ń sọ lèmi ń sọ yìí o. Pé tí àkókò èèyàn bá tó, kí àkókò rẹ tó níwájú Olúwa. Kó pàdé ẹ pẹ̀lú ọ̀nà ohun tó ṣẹlẹ̀ sí ó ṣẹlẹ̀ wẹ́rẹ́. Bá mo ṣe kọrin, mo kàn rántí kíní. Arábìnrin yẹn wá bó ṣe wá síwájú mi. Mo wá sọ fún pé òkè wá máa ní àǹtí, iṣẹ́ ẹ lọ́mọ? Ó lóun ò lọ́mọ. Ó lóun ò bímọ. Okay. Mo ní òkè, ẹ kọ lọ òkè. Mo ní kó lọ mú omi wá. Mo wá gbàdúrà fún mi, èmi tẹ̀ ti gbàgbé. Ohun tó wá sọ rèé, oṣù yẹn kò mú oṣù yẹn, oṣù yẹn ò lọ. Ìyanu rẹ̀ ṣẹlẹ̀. Ìyanu ó bímọ yẹn. Ìyá ó dẹ̀ ti dúró, ó dẹ̀ ti dúró tó ti ń gbọ́ Ọlọ́run gbọ́. Ó kọ̀ra bí ọ̀rọ̀ lásán, bí ọ̀rọ̀ kọ́lọ́run kó pàdé ẹ pẹ̀lú ìyanu ni. Ọ̀rọ̀ èmi ọ̀gán mi, mo kàn jókòó torí pé oníṣẹ́ fẹ́ ṣiṣẹ́ ẹ̀, ẹni tó níṣẹ́ fẹ́ ṣiṣẹ́ ẹ̀ nú ayé ẹ̀ ni. Ẹni tó níṣẹ́ kó ṣiṣẹ́ rẹ̀ nú ayé tiẹ̀ lónìí. Wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn ẹ lè wá lè gbàdúrà fún gbà tó máa gbà, ìyanu mà ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ porúkọ Jésù. Olúwa pàdé mi pẹ̀lú ọ̀nà ìyanu lónìí. Mi gbọ́dọ̀ wà lásán o. Mi gbọ́dọ̀ mú àmúbọ́. Mẹ́ kó ṣèyanu ayé mi. Mẹ́ kó pàdé mi. Rádàgàbàgàbà. Orúkọ Jésù. Ó yá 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 ó yá. Rapatayabo. Orúkọ Jésù dáadáa. Olúwa pàdé mi pẹ̀lú ìyanu lónìí. Mẹ́kí ọwọ́ ìyanu agbára kó wọnú ayé mi. Lọ́wọ́ ohun tí mo ti ń dóde látijọ́ yìí. Lọ́wọ́ ohun tí mo ti ń béèrè fún. Lọ́wọ́ ohun tí mo ti ń gbàdúrà fún. Olúwa pàdé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa pàdé mi pẹ̀lú ìyanu.
Ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́. Ọ̀rọ̀ mi kó já sáyọ̀. Ìwọ lẹ̀kùn ṣí níwájú mi lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai masaida kálíabọ. Morúkọ Jésù, kó níṣẹ́ kó ṣiṣẹ́ rẹ̀ nú ayé rẹ̀. Olúwa ṣiṣẹ́ rẹ̀ nú ayé mi. Olúwa ṣiṣẹ́ rẹ̀ nú ayé mi. Olúwa ṣiṣẹ́ rẹ̀ nú ayé mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa ṣiṣẹ́ rẹ̀ nú ayé mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, tí Ọlọ́run bá fẹ́ ṣe á wá wẹ́rẹ́ nú ayé rẹ ni. Wọ́n náà pé gbogbo àti wá sínú àdúrà tàbí tó wá síwájú Ọlọ́run, ṣe ọkàn rẹ payá. Àrá kò ṣe lọ kí àrá sán kó gbọ́ gbàmù pé èní lè ní jẹ́. Àrà tó ń sàn ìwọ fún mi ní àmì pé Ọlọ́run fẹ́ fọwọ́ kàn mí. Ní wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run yóò fọwọ́ kàn ọ́. Wọ́n ṣáà ti ṣe ọkàn rẹ pa níwájú Olúwa. Gbogbo ìgbà tó bá lọ síwájú Olúwa, mọ̀ pé àkókò rẹ ni. Torí pé alágbára Ọlọ́run. Gbogbo ìgbà tó bá lọ sí church, gbàgbé àkókò rẹ ni. Gbogbo ìgbà tó bá jọ́sìn níwájú Ọlọ́run alààyè ibikíbi, mọ̀ pé àkókò rẹ ni. Torí pé ẹni tó ní agbára ló wà ńbẹ̀. Ibi ní pé níbi tí àyè méjì bá wà ní orúkọ mi, èmi wà níbẹ̀ pẹ̀lú. Mọ̀ pé àkókò rẹ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àkímọ̀ pé àkókò wa ní pàtàkì pé àbẹ́ àwọn bàbá ló wà ńbẹ̀. Ẹgbẹ́ ọgbọ́n mi kéré síwájú rẹ, síwájú ọkàn rẹ payá. Lórí ìwọ ṣàmọ̀ pé Ọlọ́run mò ń bá sọ̀rọ̀, ó sì ní agbára lórí ọ̀rọ̀ mi sẹ́. Máa tó te kálábàkábà. Ẹ pé orúkọ Jésù, àní pàdé mi sẹ́ pẹ̀lú ìyanu rẹ̀. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Kí ló lè ṣe sẹ́? Ó màsáì dabakólé abókàpá. Kí lọ́lọ́run ò lè dáwọ́ nínú ayé rẹ? Kí ni ò lè parí nínú ayé rẹ? Káyé sọ pé ó ti tán ló ti parí, Ọlọ́run lè bẹ̀rẹ̀ rẹ̀. Káyé sọ pé kò ṣeé ṣe mọ́, Ọlọ́run yóò tún ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, pàdé ayé mi pẹ̀lú ìyanu. Mo fẹ́ rí agbára rẹ sẹ́. Róbà gàbàgàbà. Mo fẹ́ rí ìyanu. Ọwọ́ agbára ńlá ètí ń tú ayé ẹni ṣe. Ọwọ́ agbára ńlá ètí ń yí ayé ẹni padà. Ọwọ́ agbára ńlá ètí ń sọ ayé ẹni dọ̀tun. Ọwọ́ agbára ńlá ètí ń dá ìkólọ ẹni padà fúnni. Ní orúkọ Jésù, Olúwa pàdé mi pẹ̀lú ìyanu. Ó yá, pàdé mi ní orúkọ Jésù. Pàdé mi sẹ́, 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 pàdé mi sẹ́. Ní orúkọ Jésù, Olúwa pàdé mi ní orúkọ Jésù. Olúwa pàdé mi. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Màtólì àgàbà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Ìjì tí ń fẹ́ lu ayé ẹni, èyí tí ń kó ní ẹni lọ, bẹ́ẹ̀ pé kí ìjì fẹ́ kó wá ṣí, kó ṣí ilé èèyàn, kó ṣí rúùfù èèyàn lọ. Èèyàn kan mò ń bá sọ̀rọ̀ yẹn o. Bẹ́ẹ̀ pé ìjì fẹ́ kó wá ṣí rúùfù lọ, kó ṣí rúùfù lọ, kó ṣí gbogbo ẹ̀ lọ. Àgbẹ̀ tó ẹni tí ìjì bá fẹ́ tó wá ṣí rúùfù lọ, tó ṣí gbogbo ẹ̀ lọ, àgbẹ̀ gbogbo nǹkan tó wà nílé yẹn máa bàjẹ́ ni. Á bàjẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá padà. Ìjì ọ̀tá ò gbúdọ̀ fẹ́ lù mí. Ayé ò gbúdọ̀ bá rí mi jẹ́. Ayé ò gbúdọ̀ bá ohun ìní mi jẹ́. Mo ní kó gbàdúrà. Orúkọ Jésù, ìjì ọ̀tá ò gbúdọ̀ fẹ́ lù mí. Ìjì ọ̀tá ò gbúdọ̀ fẹ́ lù ọmọ mi. Orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa dá ìjì náà padà. Olúwa dá ìjì padà. Ìjì, Olúwa dá padà. Orúkọ Jésù. Malo bradokoba. Olúwa fìpínyà, Olúwa dá padà. Olúwa dá ìjì ọ̀tá padà lórí ọ̀nà mi. Ọlọ́run dá ìjì padà. Orúkọ Jésù sẹ́, kí Ọlọ́run kó dá ìjì ọ̀tá padà. Gbogbo ìjì tí ń fẹ́ lu ayé ẹni, tí ń jírí ayé ẹni gbé. Gbogbo ìjì tí ń fẹ́ lu ayé ẹni lórúkọ Jésù, èyí tí ń gba ògo sálọ. Olúwa dá ìjì padà. Ìjì ọ̀tá, Olúwa dá padà. Ìjì tí ń jírí ayé ẹni gbé, Olúwa dá ìjì padà sẹ́. Ó yá, pe orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà kó dá ìjì ayé rẹ padà. Ìjì tí ń ṣílé lọ, tí ń ṣí ohun tó ń gba ohun ẹ̀yẹn lọ. Ó yá, ó yá, ó yá, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa dá padà. Ìjì ọ̀tá ò gbúdọ̀ fẹ́ lù mí. Orúkọ Jésù. Ìjì àmúbọ̀ ò gbúdọ̀ fẹ́ lù mí. Ìjì ikú àìtọ́jọ́ ò gbúdọ̀ fẹ́ lù mí. Orúkọ Jésù. Ìjì àìsàn ò gbúdọ̀ fẹ́ lù mí. Olúwa dá ìjì padà. Olúwa dá padà. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó dá ìjì padà. Ìjì ní orúkọ Jésù. Ìjì ọ̀tá tí ń fẹ́ lu ayé ẹni, èyí tí ń yí ayé ẹni padà, èyí tí ń sọ ayé ẹni di nǹkan míì.
Orúkọ Jésù, Olúwa dá ìjì padà. Ògo rẹ ò gbúdọ̀ ṣíbọ̀. Rabagabagaba rapayaba. Ẹwà rẹ ò gbúdọ̀ sọnù. Orúkọ Jésù dáadáa. Ògo rẹ ò gbúdọ̀ ṣíbọ̀. Ẹwà mi ò gbúdọ̀ sọnù. Líkalaba kó fatayaba. Orúkọ Jésù, ògo mi ò gbúdọ̀ ṣíbọ̀. Ẹwà mi ò gbúdọ̀ sọnù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹwà rẹ lórí ọmọ, lórí ọkọ sẹ́, lórí ilé, lórí ìrìn àjò rẹ. Ó yá, ó yá, ó yá. Lè ṣe kele bó kaba kò gbúdọ̀ bọ́ sọnù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, Olúwa ṣe mí lóore ńlá. Bó ṣe é lóore ńlá ní ọdún yìí, kí ayé rẹ kó rohun rere wí. Olúwa ṣe mí lóore ńlá, jẹ́ kí ayé mi kó rohun rere wí. Jẹ́ kí ọ̀nà mi kó rohun rere. Àǹtí yẹn ń kọ́, ẹ filẹ̀, wọ́n rí pé ayé rẹ̀ ò rí ohun kankan rí ni. Ẹ ṣáà máa gbàdúrà fún ni. Ẹ wo, ẹ wo, ayé mi jó rohun rere wí. Ó dá kí ayé rẹ kó fọhùn ògo jáde. Ayé mọ tó dá. Tó bá wo àǹtí yẹn nísìnyí, gbogbo nǹkan ti yí padà fún. Ìgbà ti yí padà. Ẹ ò ṣe mí lógo, bàbá Ọlọ́run ògo. O ó yá, ṣe mí lógo o bàbá Ọlọ́run ògo. Ṣe mí lógo o bàbá Ọlọ́run ògo. Bàbá mímọ́, ṣe mí lógo bàbá Ọlọ́run ògo. Lórí ọmọ, kó ṣe ọ́ lógo láyé o. Lórí ọkọ, kó ṣe ọ́ lógo. Lórílẹ̀‐èdè tó wàṣẹ, kó ṣe ọ́ lógo. Óyá, óyá, ṣe mí lógo bàbá Ọlọ́run ògo. Óyá, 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 ṣe mí lógo bàbá Ọlọ́run ògo. Ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo lórí iṣẹ́ rẹ ńkọ́. Ṣe mí lógo lórí ìrìn àjò rẹ láyé. Ṣe mí lógo. Óyá, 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 óyá o. Kó ṣe ọ́ lógo lórí ìrìn àjò rẹ. Ṣe mí lógo. Kó gbé ọmọ rẹ nú ọdún yìí. Ṣe mí lógo kí ọ̀nà rẹ kó là láyé sẹ́. Ṣe mí lógo kó rówó ná. Àgbàyà kó ṣe mí lógo kó ní ìbùkún rẹpẹtẹ. Ṣe mí lógo kọ́kàn rẹ kó balẹ̀ sẹ́. Ṣe mí lógo, ṣe mí lógo ó bàbá Ọlọ́run ògo. Ó yá, ó yá, ó yá, ṣe mí lógo bàbá Ọlọ́run ògo. Ó yá, kó ṣe ọ́ lógo láàárín àwọn èèyàn láyé. Kó ṣe ayé rẹ lógo. Ayàkàtà yàbàkàtà, ẹnu àbùkù, ẹnu ẹ̀gàn kó dópin láyé rẹ. Ó yá, ó yá, lórúkọ Jésù. Ẹnu ẹ̀gàn kó dópin lórí iṣẹ́ rẹ sẹ́. Ó yá, ó yá o, ṣe mí lógo ó bàbá Ọlọ́run ògo. Ó yá, ó yá, ṣe mí lógo ó bàbá Ọlọ́run ògo. Nínú ọdún yìí, nínú oṣù yìí, kó ṣe ọ́ lógo sẹ́. Nínú oṣù yìí, nínú ọdún yìí, kó ṣe ọ́ lógo sẹ́. Káyé rẹ kó láyọ̀, kó níre. Ah, bàbá, orúkọ Jésù, Olúwa ṣe mí lógo. Ẹnìkan má gbàgbé o, má gbàgbé ṣúgà ẹ tàbí oyin. Mo ṣe jó bá ṣe bẹ̀rẹ̀ àdúrà ìmọ̀ olóṣèlú ní ìtumọ̀ sí mi dáadáa.
Mọ̀ pé ẹnìkan náà àdúrà yìí, ohun àmì á tẹ̀lé ọ. Ohun àmì á tẹ̀lé ẹ. Wọ́n bá ti gbàdúrà ṣe àfikún fi kíní yẹn bá ẹnu kó wọn. Ó lè dàbí ẹni pé nǹkan kékeré ni pé kí leléyìí, ṣúgà rárá gbé ṣúgà mo ní pálí ńlé. Bẹ́ẹ̀ ní pálí ńlé. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ìwọ ṣáà gbàgbọ́ ohun tọ́lọ́run ó ṣe inú ayé ẹ. Orúkọ Jésù, Olúwa ṣe mí lógo dáadáa. Ẹ̀ mọ́ ṣe ayé mi lógo. Ohun ògo kó dénú ayé mi. Olúwa mú ẹ̀gàn àtàbùkù ayé mi kúrò. Ẹ̀gàn àtàbùkù ọ̀nà mi, Olúwa mú ohun táyé ń tọ́ka sí bí àbùkù. Ipò àwọn kò tí ì lọ́kọ ni, kò tí ì ìwé ìgbélu, àwọn sísá kínní kọ́ wọn ní ìwé ìgbélu ni. Iṣẹ́ ni, iṣẹ́ ni. Olúwa mú ẹ̀gàn àtàbùkù mi kúrò. Ẹ̀gàn, Olúwa ṣe mí lógo. Olúwa ṣe ayé mi lógo. Ẹ porúkọ Jésù. Ìwọ tí ọ̀rọ̀ mi di ọwọ́ rẹ̀ sẹ́. Rateli abakota yabo kafa. Malombre do katayabo. Porúkọ Jésù. Olúwa ṣe ayé mi lógo ní ọdún yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àní gbàdúrà kí ìkorò kó kò lórí ayé rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, kí ìkorò kó kò lórí iṣẹ́ rẹ̀. Ní orúkọ Jésù, kí ayé kó nítumọ̀ sí ọ. Ó nà làkà kí ayé rẹ kó nítumọ̀. Ẹ pe orúkọ Jésù, kí ayé mi kó ní ìtumọ̀. Olúwa ṣe mí lógo sẹ́. Kí ayé àwọn ọmọ mi kó nítumọ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá gbàtà ayé ẹnu ò bá nítumọ̀, agbára gbogbo ẹ tí ẹ sún mi. Ayé ọ̀gá ẹlòmíràn náà jẹ́ kó máa lọ nípa òjókòó ògo ń bọ̀ mọ́ lọ. Ẹ̀ńtá yìí ò nítumọ̀, agbára gbogbo ẹ tí ẹ wá sún mi báyìí. Ó dàbẹ́ kí n máa lọ sọ́run, má lọ ọ̀run o. Hallelujah. Má lọ ọ̀run. Hallelujah. Arákùnrin kan wọ́n ṣu ẹ̀ lórí, wọ́n wà lórí Facebook. He was there, a young guy. I think maybe you have seen it. Ó ní àwọn tẹ̀ sóhun, ẹ jẹ́ kó ń kú, ẹ jẹ́ kó ń kú. Wọ́n ó bọ́nu omi, ó bọ́nu omi, wọ́n wọ jáde ńbẹ̀. Wọ́n lọ tó lọ tọ̀ sómi. Thank God wọ́n tètè wọ jáde. Ó ní kí láyé wà fún, ẹ jẹ́ kó ń kú. Nítorí kò ìrètí sọnù ní. Ìjẹ́ nǹkan wá ní nǹkan bá ń dùn mọ̀nìmọ̀nì fún tó ń bànújẹ́ ó dayọ̀ fún, kò ní kú. Tán gbàdá wá yóò fẹsẹ̀ fẹ́ ni pé ayé dùn, òun ò tí ì fẹ́ lọ. Torí ayé rẹ̀ ò nítumọ̀ ni. Ó wò pé kò sí ìtumọ̀ náà ayé òun, jẹ́ kó máa lọ. Ẹ pe orúkọ Jésù, jẹ́ kí ayé mi ní ìtumọ̀. Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ kí mo wá wà nílé ọkọ fún, kí mo wá wà nílé ọkọ fún, ẹgbẹ́ ọkọ Tyson ni, kí mo wá wà nílé ọkọ fún, tàbí ìyàwó Mighty God. Orúkọ Jésù, ayé mi jó ní ìtumọ̀. Ríkàyàbàgàbàgàbà. Orúkọ Jésù dáadáa, ayé mi jó ní ìtumọ̀. Orúkọ Jésù, ayé ọmọ mi jó ní ìtumọ̀. Ayé kan tí mo wá, Olúwa fi ìtumọ̀ sí. Ayé mi jó ní ìtumọ̀. Ó yá, orúkọ Jésù sẹ́. Ọ̀nà mi jó ní ìtumọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Bradagabagaba. Orúkọ Jésù sẹ́. Ó dandan orílẹ̀-èdè tí mo wá yìí, kí mo wá ń ṣe country, kí mo wá ń ṣe country, àwọn ẹgbẹ́ mi ti lọ. Ó yá, ayé rẹ kó ní ìtumọ̀. Ìrìn àjò rẹ kí tí mo kí n jókòó lé. Rágàbà kó lè àbọ̀ sí yaba. Orúkọ Jésù dáadáa, kí ayé rẹ kó ní ìtumọ̀. Kí ìgbésẹ̀ rẹ láyé kó ní ìtumọ̀. Orúkọ Jésù dáadáa. Ìwà ayé mi ní ìtumọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù mi tó wà. Ayé mi jó ní ìtumọ̀. Ó yá, ọ̀nà mi jó ní ìtumọ̀. Orúkọ Jésù. Máa yí àgàbàgàbà. Máa sótólé gàbà. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, orúkọ Jésù dáadáa. Ní orúkọ Jésù. Rí kàtàbọ̀. Ìwà ayé mi ní ìtumọ̀. Ìwọ ọ̀nà mi ní ìtumọ̀. Orúkọ Jésù sẹ́. Kí Ọlọ́run kó fi ìtumọ̀ sí ìrìn àjò rẹ. Kó gba dídára. Kó gba orí Ọlọ́run. Kó gba ìbùkún Ọlọ́run. Ní orúkọ Jésù. Manona makaba. Orúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ayé mi jó ní ìtumọ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde. Ìkorò jáde.
Ìbànújẹ́ rẹ kó dópin sẹ́. Ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú iṣẹ́ mi. Ó yá, ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú ayé mi lọ. Ó yá, lórúkọ Jésù. Ìbànújẹ́ rẹ kó dópin sẹ́. Ẹ̀gàn rẹ kó dópin lórúkọ Jésù. Ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú. Óyá óyá, kádùn wọnú. Óyá yàgàbà, kádùn wọnú ayé mi, kádùn. Óyá, lórúkọ Jésù. Kádùn wọnú ayé mi, kádùn wọnú iṣẹ́ mi lọ, kádùn wọnú ayé mi lọ, kádùn wọnú ayé mi, kádùn wọnú ayé mi lọ. Orúkọ Jésù, Olúwa fi adùn sínú ayé mi. Ìwọ ìkorò, ohun tó ń bà mí nínú jẹ́ dópin lónìí. Ohun tó ń jẹ mí yà dópin lónìí. Mi ì mọ̀ mi tí inú rẹ ò ti dùn. Mi ì mọ̀ tí ayọ̀ rẹ, ibi tí ayọ̀ rẹ ò ti kún. Orúkọ Jésù, ohun tó ń bà mí nínú jẹ́ dópin lónìí. Ìwọ ìkorò, fi ayé mi lẹ̀. Ìwọ ìkorò ní ọ̀nà mi gbogbo. Ìwọ ìkorò lórí ayé mi. Ìwọ ìkorò lórí iṣẹ́ mi. Ó yá, lórúkọ Jésù, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ jáde. Orúkọ Jésù, kọ́lọ́run kó lé ìkorò ayé rẹ jáde. Olúwa, lé ìkorò ayé mi jáde. Olúwa, lé ìkorò ayé mi jáde. Ìkorò ayé mi dópin lónìí. Olúwa, fòpin sí ìkorò mi. Ní orúkọ bí tí inú mi ò ti dùn, mo bí tí ayọ̀ mi ò ti kún. Àní gbàdúrà mi tó wà. Mo bí tí inú rẹ ò ti dùn, mo bí tí ayọ̀ rẹ ò ti kún. Orúkọ Jésù sẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, àní gbàdúrà. Mo bá ṣe ń gbàdúrà lẹ́ẹ̀kan, mo rí àgádágodo pé wọ́n tì í, àgádágodo, I mean a padlock. Padlock yẹn títì ló wà. Títì ni mo rí, títì ni wọ́n lock ẹ̀. Wọ́n fẹ́ kó gbàdúrà, Olúwa tú mi lẹ̀. Ibikíbi táyé ti dì mí, Olúwa tú mi lẹ̀. Olúwa tú mi lẹ̀. Ibi táyé ti dè mí, Olúwa tú mi lẹ̀. Ayé ń dè yẹn o, ayé ń dè yẹn o. Ibi táyé ti dè mí, Olúwa tú mi lẹ̀. Orúkọ Jésù, ibi tí ayé ti dè iṣẹ́ mi, ibi tí ayé ti dè ayé àwọn ọmọ mi, Olúwa tú mi lẹ̀. Orúkọ Jésù dáadáa bí tó wà. Ibi tí ayé ti dè ọ̀nà mi, Olúwa tú mi lẹ̀. Ànípò orúkọ Jésù, kọ́lọ́run kó tú ọ lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú ayé mi lẹ̀. Ibi tí ayé ti dè mí, ibi tí ayé ti dè iṣẹ́ mi, ibi tí ayé ti dè ọ̀nà mi, ibi ayé sọ pé àwọn ò ní jẹ́ kó láṣeyọrí, ibi tí ayé sọ pé ayé òun ò ní jẹ́ kó ní ìbùkún, Olúwa tú mi lẹ̀. Ní orúkọ irinṣẹ́ tán lò, Olúwa bà á jẹ́. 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 Ohun èlò tán lò, Olúwa bà á jẹ́. Ohun tán sọ, Olúwa bà á jẹ́. Ibi tán ti ṣe, Olúwa bà bẹ̀ jẹ́. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa tú mi lẹ̀, tú mi lẹ̀ lọ́wọ́ ọ̀tá. Olúwa tú mi lẹ̀, tú mi lẹ̀ lọ́wọ́ òkùnkùn. Orúkọ Jésù dáadáa mi tó wà. Kí Ọlọ́run tó pọ̀ nípa àti agbára kó tú ayé rẹ lẹ̀ lọ́wọ́ òkùnkùn, lọ́wọ́ ẹni bíṣẹ́. Olúwa tú mi lẹ̀. Olúwa tú iṣẹ́ mi lẹ̀ ní orúkọ Jésù. Olúwa tú mi lẹ̀. Ìwọ ọ̀run mi ṣí sílẹ̀. Ìwọ ọ̀nà àbáyọ mi ṣí sílẹ̀. Ìwọ ọ̀nà ìgbéga mi ṣí sílẹ̀. Ìwọ ọ̀nà ògo mi ṣí sílẹ̀. Ó yá, ó yá, ó yá, gbàdúrà kí Ọlọ́run kó tú ọ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Ibi kí tá ti dè ọ́, ibi kí tá ti dè ọ́, ẹ̀yin ogun ọ̀run, tú mi lẹ̀. Orúkọ Jésù, Olúwa ṣiṣẹ́ ìtúsílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣiṣẹ́ ìdáǹdè ní orúkọ Jésù. Olúwa ṣiṣẹ́ ìtúsílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣiṣẹ́ ìdáǹdè ní ayé àwọn èèyàn yìí. Olúwa ṣiṣẹ́ ìtúsílẹ̀ lórí ìrìn àjò rẹ. Kí Ọlọ́run kó ṣiṣẹ́ ìtúsílẹ̀. Kí Ọlọ́run kó ṣiṣẹ́ ìdáǹdè. Ó yá, ó yá, gbàdúrà. Ó yá, ó yá, porúkọ Jésù mi tó wà.
Kí Ọlọ́run tó pọ̀ nípa àti agbára kó ṣiṣẹ́ ìtúsílẹ̀ ní àgọ́ ara rẹ, kó ṣiṣẹ́ ìtúsílẹ̀ ní ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, ṣiṣẹ́ ìtúsílẹ̀ nínú ayé mi lónìí. Morúkọ Jésù. Olúwa, ṣiṣẹ́ ìtúsílẹ̀ nínú ayé ọmọ mi lónìí. Morúkọ Jésù sẹ́. Olúwa, ṣiṣẹ́ ìtúsílẹ̀ ní ọ̀nà mi. Ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi lẹ̀. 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 Morúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi lẹ̀. Olúwa, fọ́ dànù. Olúwa, fọ́ àgádágodo òkùnkùn. Every evil padlock. Ohun tá lò láti di ayé àwọn èèyàn yìí, Olúwa, tú wọn sílẹ̀. Ohun tí ọ̀tá lò láti di ayé àwọn èèyàn yìí. Màlámbà yabakaba màlókèraba. Ó yá, ó yá. Ohun tí ọ̀tá lò láti di ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ó yá, tú wọn lẹ̀, tú wọn lẹ̀ sẹ́. Orúkọ Jésù. Kólúwa kó tú yín lẹ̀. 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 Ní orúkọ Jésù. Ibikíbi láti di ayé àwọn èèyàn, tàbí di ọ̀nà wa. Ó Màsáyà, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ní orúkọ Jésù, ẹ ṣe ìtúsílẹ̀ lọ́wọ́. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ ṣe ìdáǹdè ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo pa ní àṣẹ níbi tán ti dè ọ́. Ohunkóhun tó bá lò láti fi dè ọ́, kí Ọlọ́run kó tú. Ohunkóhun tó bá lò láti di ìdáwọ́lé rẹ kó ẹ kó máa mú kó máa mófo. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó tú, kí Ọlọ́run kó bàjẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé mi, kò sí sọ̀rọ̀ ẹ̀kún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé rẹ o. Ó wọnú iṣẹ́ rẹ o. Ó wọnú ọ̀nà rẹ láyé. Ó wọnú ilé rẹ lọ. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní o. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Bàbá, oyin ní orúkọ Jésù o. Óyá, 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 oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó wọnú iṣẹ́ mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Bàbá, oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wọnú ayé rẹ o. Ó wọnú iṣẹ́ rẹ o. Ó wọnú ayé ọmọ rẹ. Ó wọnú ilé rẹ lọ. Ó wọnú ọ̀nà rẹ. Óyá, óyá, oyin ńlá. Ìgbà yẹ mí Olódùmarè, ká èmi dùn bí oyin. Óyá, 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 lórúkọ Jésù, ká èmi dùn bí oyin. Ó dùn jóyin lọ, ká èmi dùn. Óyá, ìwọ ìkorò ṣá, ká èmi dùn. Gbogbo tó ń banú rẹ jẹ́, ó jẹ́ kí ọkàn rẹ balẹ̀. Ká èmi dùn bí oyin. Óyá, óyá, óyá o, ká èmi dùn bí oyin. Kó fi ìgbà yẹ ọ́, ká èmi dùn bí oyin. Óyá, óyá, óyá o, ká èmi dùn bí oyin. Óyá, óyá, ká èmi dùn bí oyin. Kó fi ìgbà yẹ ayé rẹ, ká èmi dùn bí oyin. Óyá, óyá, óyá o, ká èmi dùn Jésù, ìgbà ọ̀tun wọnú ayé mi lọ. Ayé mi jó yí padà sí rere. Olúwa fi gbà yẹ mí lónìí. Mú ìkorò kúrò ní ọ̀nà mi. Olúwa, jẹ́ kí ayé yẹ mí, kí ìgbà kó rọ̀ mí lọ́rùn. Olúwa, jẹ́ kí ayé yẹ mí, jẹ́ kí ìgbà rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run mi ò, jẹ́ kí ayé yẹ mí, jẹ́ kí ìgbà rọ̀ mí lọ́rùn. Jẹ́ kí ayé yẹ mí, kí ìgbà kó rọ̀ ọ́ lọ́rùn. Ó dán kí ayé kó yẹ o. Ó dán kí ìgbà kó rọ̀ ọ́ lọ́rùn. Orúkọ Jésù mi tó wà. Jẹ́ kí ayé yẹ mí o. Orúkọ Jésù. Màá yá dábàá bó kàpáyàbá. Jẹ́ kí ayé yẹ mí, Ọlọ́run alààyè. Jẹ́ kó yẹ mí, kí ìgbà kó rọ̀ mí lọ́rùn. Ó dán kí oyin kó wọnú ọ̀rọ̀ mi lọ. Ó dán ká àdùn kó wọnú ayé mi. Ìgbà kó yọ kó wọnú ayé rẹ sẹ́. Ó yá, ó yá, ìgbà ọ̀tun kó wọnú ọ̀nà rẹ. Orúkọ Jésù. Ìgbà ọ̀tun wọnú ayé mi. Orúkọ Jésù, ọba Ọlọ́run, gbàdúrà. Ìgbà ọ̀tun wọnú ayé mi. Orúkọ Jésù. Ìgbà àṣeyọrí wọnú ayé mi. Ayé mi kó dùn sẹ́. Ayé ọmọ mi kó dùn. Ìwọ tó ń ba inú mi jẹ́, tó jẹ́ kí inú mi dùn. Ohun tó jẹ́ kí ayọ̀ rẹ kún. Ohun tó jẹ́ kí ọkàn rẹ balẹ̀. Ó yẹ pòórá. Ẹ pòórá. Ẹ pòórá. Ẹ pòórá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, èèyàn kan gbàdúrà, mo gbàdúrà fún ọ. Ibi táyé ti dojú ayé rẹ délẹ̀, kí Ọlọ́run kó ṣí sókè. Ẹnìkan, mo gbàdúrà fún ọ sẹ́ o. Ẹ o, agbára tó dojú ayé rẹ délẹ̀, ẹni tí nǹkan tó yẹ kó gbójú òkè tó gbójú lẹ̀, kò ń ṣe nǹkan tó dáa. Mo wá pa ní àṣẹ lónìí, ibi tí ayé ti dojú rẹ délẹ̀, bóyá lórúkọ Jésù, kí Ọlọ́run kó ṣí sókè. Ibi tí ayé ti dojú rẹ délẹ̀, mo ní kí Ọlọ́run kó ṣí sókè. Ohun ìyanu ńlá kó ṣẹlẹ̀. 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 Ohun àṣeyọrí ńlá kó ṣẹlẹ̀. Ohun ìbùkún ńlá kó ṣẹlẹ̀. Ohun ògo ńlá kó ṣẹlẹ̀. Ohun àṣeyọrí ńlá kó ṣẹlẹ̀. Mo gbàdúrà kó ṣẹlẹ̀ ní ayé rẹ. Mo ní kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Mo ní kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Mo ní kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ rẹ. Ohun ìyanu ńlá kó ṣẹlẹ̀. Ibikíbi tó ń dojú ayé rẹ délẹ̀, wọ́n ní káwọn wo bó ṣe ṣe. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbójú ayé rẹ sókè, kí ayé rẹ kó gba ire. Pé ohun tó tọ́ sí ẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ohun tó jẹ́ tiẹ̀ kó wá kankan. Ohun tó tọ́ sí ẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ohun tó jẹ́ tiẹ̀ kó wá kankan. Agbára òkùnkùn kó bàjẹ́. Májẹ̀mú àṣetì kó dasán lónìí. Agbára òkùnkùn kó bàjẹ́. Májẹ̀mú àmúbọ́ kó dasán lónìí. Ní orúkọ Jésù, agbára òkùnkùn kó bàjẹ́. Májẹ̀mú àmúbọ́ kó dasán lónìí nínú ayé rẹ. Ó yá, lórúkọ Jésù, ìyanu rẹ bẹ̀rẹ̀. Ó yá, kó rí tiẹ̀ ṣe. Mo ní kó rí tiẹ̀ mú. Mo ní kó rí tiẹ̀ gbà. Olódùmarè kó ràn ọ́ lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Olúwa, dá mi lóhùn lórí àdúrà mi. Mò ń gbàdúrà, mo fẹ́ ṣe rere. Ó tó fún yàn ló fi ní kéèyàn béèrè. Kí ayé mi kó dùn, Olúwa. Kólúwa kí ó jẹ́ kí ayé rẹ kó dùn ní gbogbo ọ̀nà, kí ayé rẹ kó dùn. Kí ayé rẹ kó dùn, kí ayé rẹ kó dùn. Olúwa, jẹ́ kí àdúrà mi gbà, ìwọ ìbéèrè mi wá kánkán. Olúwa, dáhùn. Níbi àyè ńlá, mò ń gbàdúrà fún ọmọ ni. Mò ń gbàdúrà fún ọkọ ni. Mò ń gbàdúrà fún ìwé ìgbélú mi ni. Mò ń gbàdúrà fún àṣeyọrí ní gbogbo ọ̀nà ni. Ẹ porúkọ Jésù dáadáa. Níbi àyè ńlá, dá mi lóhùn. Àdúrà mi yóò gbà. Àdúrà mi yóò gbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù. Àdúrà mi yóò gbà. Kí adùn kó wọnú ayé rẹ lọ́sẹ̀. Kí ìkorò kó jáde. Orúkọ Jésù. Maria bàbá ká palẹ̀ àbọ̀.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kí ọ̀nà àbáyọ kó là fún ọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà mi tó wà sẹ́. Kí àdúrà rẹ gbà. Kí ilẹ̀kùn ògo kó ṣí lórí ayé rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá óyá, jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, ọba tó gba Jọ́bù lọ́wọ́ èṣù. Ọba tó gba Hánà lọ́wọ́ ẹ̀gàn. Ọba tó gba Dáfídì lọ́wọ́ ogun rẹ̀ sẹ́. Ọba tó mú ìtìjú Hánà kúrò. Ọba tó pa lẹ́rìn ayọ̀ láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run kò má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá óyá, jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run kò má jẹ́ kí èṣù pọ́n mi lójú. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, kádúrà rẹ gbà. Kí ìbéèrè rẹ kó ní ìdáhùn. Ọ̀ǹdàyàbà. Kọ́lọ́run kó fọhùn àrè sórí ayé rẹ o. Ò ní wá lásán, ò ní wí lásán. Ànìyàbò kàpílà sí àkàrà. Jẹ́ àdúrà mi gbà. Ọlọ́run, jẹ́ kádúrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù pọ́n mi lójú. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá óyá, jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù pọ́n mi lójú. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Óyá óyá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Óyá óyá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Óyá óyá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Jésù, Jésù, ṣàánú fún lémi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá, Jésù, Jésù, ṣàánú fún mi. Óyá óyá, Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ayérayé, mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Orúkọ Jésù, jẹ́ kí àdúrà mi gbà. I know, my sister, you don't understand. The Lord Jehovah God to answer your prayer. Jẹ́ kí ayé mi kó ládùn sẹ́. Gbogbo agbára tó ń pe ayé mi ní ìkorò, ìwọ òkorò, jáde. Olúwa, ṣàánú fún mi.
Olúwa, gbọ́ àdúrà mi, ayé mi kó ní adùn. Jẹ́ n láyọ̀ lórí iṣẹ́ inú ayé kan tí mo wá in this world. The Lord should make you happy. The Lord should give you that joy. Ìwọ ayé mi, gbádùn Olúwa. Gbogbo agbára tó ní ìkorò ní agbára náà kó ṣègbé. Gbogbo agbára tó ní ìbànújẹ́ ní agbára náà kó ṣègbé. Níwájú Olúwa lónìí, ìwọ agbára yìí, ó yá ṣègbé. Ìwọ yìí padà sórí dé bá ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Masáyà wà ní pàórí pàórí káríà. Morúkọ Jésù. Ó bàgàbàgàbà ní kálábàgàbà. Mi ò gbúdọ̀ fi korò lu ayé mi mọ́. Morúkọ Jésù dáadáa mi tó wà. Ó gbúdọ̀ fi korò lu ayé rẹ mọ́. Morúkọ Jésù dáadáa mi tó wà. Ó gbúdọ̀ fi ìkorò, that you will not live your rest of your life in sorrow. Ó gbúdọ̀ fi ìkorò lu ayé rẹ mọ́. Mi gbúdọ̀ fi ìkorò lu ayé àwọn ọmọ mi, ò gbúdọ̀ fi ìkorò lu ayé wọn. Olúwa, yí ìgbà padà fún mi. Morúkọ Jésù, kó rọ̀ mí lọ́rùn. Olúwa, yí ìgbà padà fún mi kí n ṣe rere. Olúwa, yí ìgbà padà fún mi kí n ṣàṣeyọrí. Àní gbàdúrà mi tó wà. Kí Ọlọ́run kó yí ìgbà padà fún ọ. Kí ayé rẹ kó láyọ̀, kó róore músẹ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ̀ka gbàdúrà. Olúwa, jẹ́ ó dára fún mi. Olúwa, jẹ́ ó dára fún mi. Mú ẹ̀wù ìbànújẹ́ kúrò nínú ayé mi. Ẹ̀wù ìbànújẹ́, ẹ̀wù ìbànújẹ́, Olúwa bọ́ dànù. Olúwa, jẹ́ ó dára fún mi. Jẹ́ ó dára fún mi. Let it be well with me, O God. Let it be well with me, O God. Olúwa, jẹ́ ó dára fún mi. Jẹ́ ní àṣeyọrí láyé. Àwọn ọmọ wọn kà á. Àwọn èèyàn wọn bọ̀ ń kà á, wọ́n bá ẹ̀ ń kà á, wọ́n bá wa. Sister yẹn, brother yẹn, wọ́n ti wà ń bẹ̀ fún like many years báyìí. Ṣùgbọ́n mo rò pé wọ́n ṣì nǹkan kan rọ̀ wọ́n lọ́rùn ká sọ nǹkan mi, nǹkan rọ̀ wọ́n lọ́rùn gan bẹ̀ yẹn ni. Nǹkan rọ̀ wọ́n lọ́rùn, ó ti wà ń bẹ̀ for years. Wọ́n ń bá wọn kà á. Ìgbà kó rọ̀ mí lọ́rùn. Ẹ porúkọ Jésù. Ìgbà rọ̀ mí lọ́rùn. Jẹ́ kí oore jáde nínú ayé mi. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Jẹ́ kí ohun rere ṣẹlẹ̀ sí mi. Ẹ porúkọ Jésù. Ó ná kí ayé rẹ kó dùn, kó dùn jóyin lọ. Kí àdúrà rẹ gbà. Má jẹ́ ń wí lásán. Olúwa, má jẹ́ ń wí lásán. Àdúrà mi jó gbà. Morúkọ Jésù. Olúwa, má jẹ́ ń sọ lásán. Àdúrà mi jó gbà. Kó gba ẹ̀tọ́ rẹ fún ẹ lọ́wọ́ èèyàn. Kó gba ẹ̀tọ́ rẹ fún ẹ lọ́wọ́ ọ̀tá rẹ. Àdúrà mi jó gbà. Olúwa, fún mi ní ìgbà ọ̀tun lónìí. Àdúrà mi jó gbà. Gbogbo tó ń bọ̀ ní ọkàn mi jẹ́, ó yẹ pòórá. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Ní orúkọ Jésù. Olúwa dáhùn. Kó fi ìgbà ọ̀tun rọ̀ ayé rẹ lọ́rùn. Kí ìgbà ọ̀tun kó wọnú ayé rẹ lọ. Ní orúkọ Jésù. Ó dá kó ní ayọ̀ ní ọdún yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa lẹ́kọ̀ọ́ Ọlọ́run fi títóbi rẹ̀ hàn. Ó tóbi ju, ó tóbi ju ohun gbogbo lọ. Ó tóbi ju, ó tóbi ju àṣetì lọ. Olúwa, fi títóbi rẹ̀ hàn mí. Olúwa, fi títóbi rẹ̀ hàn lórí ayé mi. Olúwa, fi títóbi rẹ̀ hàn. Ó màsátátá ẹ̀yọ́ tóbi tó. Orúkọ Jésù. Olúwa, fi títóbi rẹ̀ hàn mí. Ó ẹ ó kó fi títóbi rẹ̀ hàn lórí ayé rẹ̀. Olúwa, fi títóbi rẹ̀ hàn lórí ìrìn àjò mi. Pò lágbára, pò lè fún mi níwèé ìgbélu yẹn. Pò lè gba ọkọ mi fún mi. Pò lè fún mi ní àṣeyọrí. Olúwa, fi títóbi rẹ̀ hàn. Ìwọ tí ń bá ayé ẹni ṣe. Ìwọ tí mú ayé ẹni tó ń fún ìbùkún fún ayé ẹni. Ẹ porúkọ Jésù bí tẹ wà. Olúwa, fi títóbi rẹ̀ hàn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù. Olúwa, fi títóbi rẹ̀ hàn lọ́nà mẹ́sẹ̀. Alágbára ni ọ́, ó bàbá mi. Òyígíyigì Olódùmarè, jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ lọ́lọ́run. Alágbára ni ọ́ o bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ́sẹ̀. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ lọ́lọ́run.
Ṣe bẹ́ẹ̀, Olódùmarè bàbá, jẹ́ kógun ayé mi wọlé lọ. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ lọ́lọ́run. Óyá óyá, lágbára ni ọ́ o bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè, jẹ́ kí ogun ayé mi wọlé lọ́sẹ̀. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ lọ́lọ́run lórí ayé rẹ o. Lórí ọmọ rẹ ńkọ́? Lórí iṣẹ́ rẹ, lórí ìdáwọ́lé rẹ gbogbo. Alágbára ni ọ́ o bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè, jẹ́ kí ogun ayé mi wọlé lọ́sẹ̀. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ lọ́lọ́run. Óyá óyá, lágbára ni ọ́ o bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè, jẹ́ kí ogun ayé mi wọlé lọ. Kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ lọ́lọ́run. Wọ́n mọ̀ lórí ayé rẹ o. Wọ́n mọ̀ lórí ayé ọmọ rẹ sẹ́. Alágbára ni sẹ́. Óyá óyá. Alágbára ni ọ́ o bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè, jẹ́ kí ogun ayé mi wọlé lọ́sẹ̀. Jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ lọ́lọ́run. Óyá óyá, alágbára ni ọ́ o bàbá mi. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè, jẹ́ kí ogun ayé mi wọlé lọ. Jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé ìwọ lọ́lọ́run. Orúkọ Jésù, agbógun mi gbógun mi mì. Jẹ́ kí ìrànlọ́wọ́ mi dé. Abógun wí bá ogun ayé mi wí. Jẹ́ kí ọ̀nà mi là. Agbógun mi gbé ogun ayé mi wì. Jẹ́ kí ọ̀nà àbáyọ ṣí fún mi nínú ayé tí mo wá yìí. Morúkọ Jésù dáadáa mi tó wà. Jẹ́ kí ọ̀nà àbáyọ kó ṣí fún mi. Àdúrà mi jó gbà. Àdúrà mi jó gbà. Àdúrà mi jó gbà. Oh, Makai Pauli Saida. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan mo gbàdúrà fún ọ. Ayé ò ní gbé ogun lé ọ lórí. O ò ní ṣe ètò ṣe. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́. Ayé ò ní gbé ogun lé ọ lórí. O ò ní ṣètò ṣe o. Ní orúkọ Jésù, ayé ò ní gbé ogun lé ọ lórí. Ohun tí tó ń fa ogun sínú ayé yẹn kò ní wọnú ayé rẹ. Ogun ológun ò ní di tiẹ̀. Ogun ológun ò ní di tiẹ̀. Ogun ológun ò ní di tiẹ̀. Ọ̀nà àbáyọ rẹ kó là. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ orúkọ Jésù. Olúwa, fi ìsinmi fún ọkàn mi. Ayé mi jó láyọ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ìsinmi fún ọkàn mi. Ayé mi jó ní ayọ̀. Olúwa, fi ìsinmi fún ọkàn mi. Ayé mi jó ní ìbùkún. Orúkọ Jésù mi tó wà sẹ́. Kí Ọlọ́run kó fi ìsinmi fún ọkàn rẹ. Kí ayé rẹ kó ní ayọ̀. Olúwa, fi ìsinmi fún ọkàn mi. Ayé mi kó ní ìbùkún. Orúkọ Jésù. Olúwa, fi ìsinmi fún ọkàn mi. Ayé mi jó láyọ̀. Olúwa, fi ìsinmi fún ọkàn mi. Ayé mi jó ní ìbùkún. Kólúwa kó bò ọ́ láṣìírí ńlá. Morúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ kí ayé mi, Olúwa, fi ìsinmi fún ọkàn mi. Ayé mi jó láyọ̀. Morúkọ Jésù. Olúwa, fi ìsinmi fún ọkàn mi. Ayé mi jó ní ìbùkún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Ohun rere tí mo wá sínú ayé wá ṣe, Olúwa fún mi ṣe. O wá ní ayé wá jìyà. O wá ní ayé wá mẹ̀gàn. O wá ní ayé wá kasílì. Morúkọ Jésù. Ohun rere gbogbo tí mo wá ní ayé wá ṣe, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ohun gbogbo rere tí mo wá ṣe lórílẹ̀‐èdè tí mo wà yìí, Olúwa mú lé mi lọ́wọ́. Ohun rere tí mo wá ṣe nínú ayé, Olúwa jẹ́ ó ṣeé ṣe fún mi. Ohun rere tí mo wá ṣe lórílẹ̀‐èdè tí mo wà lórí ní country yẹn, ohun rere tó wá ṣe ní lẹ́nu iṣẹ́, Olúwa jẹ́ ó ṣeé ṣe. Ó wá ṣe ó lọ sẹ́nu iṣẹ́ kó kọ̀ máa lọ ṣẹ́ lásán. Ó fẹ́ kí iṣẹ́ kó ọ̀nà kó là fún ẹ. Ohun rere tó fẹ́ ṣe ní business yẹn kó ṣeé ṣe. Agbára dín lọ́wọ́, agbára ẹ̀dènà ẹni, agbára tí ń di ayé ẹni lọ́wọ́, agbára tí ń dènà ayé ẹni, agbára náà kó wọlẹ̀. Oore tó wá ṣe nú ayé, k'Olúwa kó fún ọ ṣe. Oore tó wá ṣe nú ayé gẹ́gẹ́ bí màmá, gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí aya, oore tó wá ṣe nú ayé, k'Olúwa kó fún ọ ṣe. Ayé rẹ kó ní ìbùkún, ayé rẹ kó gba ayọ̀, ayé rẹ kó ní ìbùkún. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kó mo fẹ́ kó gbàdúrà sí oyin, anything tó bá dùn, mo fẹ́ kó fi kán ẹnu ẹ. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run wọ́n tó fún adùn, tó mú oyin dùn, tó sì mú ṣúgà dùn, ohunkóhun tó bá mú tó dùn yẹn, Ọlọ́run jẹ́ kí ayé mi dùn. Ó ní, "I know the thought that I have toward for you, not of evil." Olúwa jẹ́ kí ayé mi dùn. Ọlọ́run, as people step in by faith, bọ́n ṣe ṣe lè pẹ̀lú ìgbàgbọ́ ní orúkọ Jésù, kí ayé wọn kó máa dùn náà. Ní orúkọ Jésù, kí ayé rẹ kó máa dùn náà. Gbogbo ibi tó ti ń sọkún, kí ẹkún rẹ kó dópin, kí ayé rẹ kó máa dùn yìí. Ẹni tó bá fi kan ẹnu, wàá mọ̀ pé nǹkan wà lẹ́nu ẹ, ó dùn mọ́nímọ́ní. Ní orúkọ Jésù, kí ayé rẹ kó máa dùn. Ayé rẹ gangan kó máa dùn lórúkọ Jésù. Kí ayé rẹ kó máa dùn. Mo ní ayé rẹ kó máa dùn, ayé rẹ kó máa dùn. Gbogbo agbára tó ń pè ní ìkorò, ní orúkọ Jésù, kó kúrò. Ó mà síra. Gbogbo agbára tó ń pè ayé rẹ ní ìkorò, agbára náà kó ṣègbé. Ayé rẹ kó máa dùn, ayé rẹ kó máa dùn ní orúkọ Jésù tí Násárẹ́tì. Kólúwa kó fi adùn fún ayé rẹ. Mo ní kólúwa kó fi adùn sí ọ̀nà rẹ. Kólúwa kó fi adùn fún ọ lórílẹ̀‐èdè yẹn. Kó ayé rẹ kó máa dùn. Ìwọ ìkorò ní gbogbo ọ̀nà, ó yá jáde síta. Ìwọ ìkorò ní gbogbo ọ̀nà, ó yá jáde. Mo yọ ìkorò ní gbogbo ọ̀nà, ó yá jáde. Kó o máa dùn Ọlọ́run, kó o máa dùn agbára Ọlọ́run, kó o máa dùn ìyanu Ọlọ́run, kó o máa dùn ògo Ọlọ́run, kó o máa dùn agbára Ọlọ́run, kó o máa dùn ìbùkún Ọlọ́run, kó o máa dùn ògo Ọlọ́run. Kó ṣeé ṣe fún ọ. Mo ní kó ṣeé ṣe fún ọ. Mo ní kó ṣeé ṣe fún ọ. Mo ní kó ṣeé ṣe fún ọ. Ìwọ lẹ̀kùn, ṣí. Kó ṣeé ṣe fún àwọn èèyàn yìí. Ìwọ lẹ̀kùn ọ̀nà àbáyọ, ṣí. Mo ní kó ṣeé ṣe fún àwọn èèyàn yìí. Ìwọ lẹ̀kùn ògo, ṣí. Mo ní kó ṣeé ṣe fún àwọn èèyàn yìí. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ọba tó ń bá ti ayé ẹni ṣe ayé ẹni, ọba tí ń bá ayé ẹni tú ayé ẹni ṣe, mo ní kó tú tiẹ̀ ṣe lónìí. Mo ní kó tú ọ̀nà rẹ ṣe lónìí. Mo ní kó tú ayé rẹ ṣe lónìí. Ayé rẹ kó ní ìbùkún. Ayé rẹ kó lógo. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Gbogbo agbára tí ń kẹ́gàn rẹ láyé, agbára náà kó tẹríba. Gbogbo agbára tí ń ṣe yẹ̀yẹ́ rẹ kó tẹríba. Arabagabaya sotoli kapa. Ó ní ìtàndé rẹ̀, ó korò, ó sì ṣá. Ó ní ṣùgbọ́n ìwòlíì Ọlọ́run ó ní ká mú iyọ̀ wá. Wọ́n sì lọ sórísun náà. Ó ní, "Ìwọ orísun tó ń sun kíkorò, ìwọ ilẹ̀ aṣálẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa." Ìyanu sì ṣẹlẹ̀. Èmi náà dùn nú agbára Ọlọ́run alààyè, nú agbára ọba tó rán mi níṣẹ́. Ropa kí abakali abo sata rapatoli kele bó kapa wa ilà fali kali abo rebele oṣìkaba. Torí pé o tẹ̀lé àṣẹ ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù, gbogbo tí ayé rẹ ti ń fẹ́ ìdùnnú, gbogbo tí ayé rẹ ti ń fẹ́ adùn, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́, kó o máa dùn yìí. Mo ní kó o máa dùn yìí. Bẹ́ẹ̀nu rẹ ṣe mọ̀ ọ́, mo ní kó o máa dùn yẹn, kó o máa dùn lórí ọmọ, financially, spiritually, kó o máa dùn náà lígàbàgàbàgà sàlíàdà ní orúkọ Jésù. Bí ẹnu rẹ ṣe máa dùn yẹn, láńdẹ̀lẹ́bọ̀ kò pariaba, bí ẹnu rẹ ṣe máa dùn yẹn, mo ní kí ayé rẹ kó máa dùn yìí, kó máa, kó máa, kó máa, kó máa, kó máa dùn yẹn. Àṣẹ Ọlọ́run rẹ lórí ọmọ, kó máa dùn yẹn.
Lórí ìdáwọ́lé gbogbo kó máa dùn yẹn. Lórí gbogbo tó fẹ́ láyé kó máa dùn yẹn. Mo ní kó mọ̀ á ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe kó tẹríba. Gbogbo agbára tó ló tì kó wọlẹ̀ lọ. Mo ní kó máa dùn, kó máa dùn Ọlọ́run, kó máa dùn ìbùkún, kó máa dùn àṣeyọrí, kó máa dùn ògo, kó máa dùn ẹwà ní orúkọ Jésù. Mo ní kó máa dùn, ayé rẹ kó dùn. Mo ní kó dùn, mo ní kó dùn. Ìgbà kó yí padà sọ fún rere. Ọwọ́ rẹ kó bari ayé rẹ, ọwọ́ rẹ kó ba ògo rẹ, ọwọ́ rẹ kó ba ẹwà rẹ ní orúkọ Jésù. Ìyanu rẹ ṣẹlẹ̀, ìyanu rẹ dé, ìyanu rẹ ṣẹlẹ̀, ìyanu rẹ dé, ìyanu rẹ ṣẹlẹ̀, ìyanu rẹ dé. Ojú ò ní tì ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tólùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Make sure pé kíní yẹn kan ẹnu ẹ. Hallelujah. Mi ò mọ tó mú dání. Make sure kó kan ẹnu ẹ. I have one more time to pray for it again. I pray two times and that's it. Hallelujah. And ìyanu àṣìṣe lórí ayé rẹ lórúkọ Jésù. Gbogbo ibi tí inú rẹ ò ti dùn, Ọlọ́run yóò fún ọ ní ayọ̀. Ọlọ́run yóò fún ọ ní ayọ̀. Ọlọ́run yóò fún ọ ohun tó ti dàrú dàpọ̀, Ọlọ́run yóò tutù. Ẹnìkan mọ̀ ń gbàdúrà fún ẹ. Ohun tó ti dàrú dàpọ̀, Ọlọ́run yóò tutù. Kò yé ọmọ, Ọlọ́run yóò fi yé ọ. O mọ bó ṣe ṣe, Ọlọ́run yóò ń bọ̀ ọ ṣe. Ìyanu rẹ ṣẹlẹ̀ lọ́nà agbára yìí. Ẹni tó bá sọ pé ó tì ó, k'Olúwa kó tẹ̀ rí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. So I have one more day to pray. Let me see. Tomorrow is a Bible study, and which is Wednesday. You know, I don't come on Wednesday in the evening. But I know this morning, I don't want to. If I want to come this morning, I will let you know. I mean, those in London time, and also if I do it in London in the morning, which is 6 1 8 6 a.m., and also maybe tomorrow evening. Tomorrow evening, let's see how it works. I don't know yet. Let me don't promise. But by God's grace, if you see me this morning, praise the Lord. Hallelujah. Praise the Lord. But just have your sugar with you, whatever thing that you're on, whatever thing, and make sure you touch your mouth. And not only that, you just do it, pray to it. Pray, pray. Ask the Lord that as you have put this thing in your mouth, Lord, let your life begin to taste so sweet and taste so good in the name of God. Sometimes we think it's a joke, but when the manifestation begin to, when the Lord begin to do something great in your life, you begin to glorify God. Hallelujah. You begin to glorify God and begin to thank the Lord. I know that by God's grace, you begin to thank the Lord and glorify Him. I pray, go in this God's blessing. Go in this God's blessing. Let's see. If I come tomorrow, I pray in the morning tomorrow by God's grace. And the Lord will bless you. And next week, Tuesday, I don't know yet. I don't know. Maybe I'll be on the line on next week, Tuesday. But if I'm not, I'll make it up. Maybe the next day, or let's see how it works. I mean, next week, Tuesday. Hallelujah. The Lord Jehovah God will bless you. Next week, Tuesday, I don't know yet. I pray that Jehovah God will bless you. Go in this God's blessing. Kiri yẹn kó fara. Kọ́lọ́run kó ya omi ẹ̀ sí mọ́. Ká gbọ́ Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Kó mú ìwòsàn wá. Kó sì fún ọ láṣeyọrí. Ọlọ́run ló bá sọ̀rọ̀ o. Kó ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ fún ọ. Ọlọ́run la sọ̀rọ̀ fún, kó ṣe gẹ́gẹ́ bí ó ti wí. Ọba tó ní kéèyàn béèrè, ẹni tó ń béèrè nígbà. Níwájú Olúwa, ó gbé ẹrù wúwo rẹ, ó gbé kalẹ̀ lónìí, ò ní gbé mọ́. Níwájú Olúwa, ó fi ìbànújẹ́ rẹ lélẹ̀, ò ní gbé mọ́. Níwájú Olúwa, ẹkún rẹ dópin, ò ní gbé mọ́. Ó ní, "Come unto me." Ó say, "Cast your burden unto the Lord." You have cast the burden on him today. Let it sustain you. Let it sustain you. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lọ ṣeré o, kó lọ gbárí ayọ̀ rẹ. Jésù Olúwa wa. Àmín. And also, you want to be a blessing, go on our website and be a blessing to the work of God. And also, and those in London, by God's grace, in France, by next month, on the 18, 19, France. So if you're in France, I think I've put the flyer out there.
And also in Ireland, 24, 25. In Ireland, 24, 25, 26. And also London, 27, which is your bank holiday. Don't party too much. Come and pray. And also on the 1st of September, make sure you are there. Hallelujah. Make sure you are there. And also on Sunday evening, which is on the, I think on the 2nd, make sure you are there. At least it's for you. Hallelujah. It's for you. Hallelujah. I'm coming purposeful because for you. And make sure and ọmọ ọ̀pọ̀ Ọlọ́run á sì tẹ̀lé mi wá bẹ̀. Hallelujah. Òun á tètè ṣáájú mi, èmi á lọ bá ń bẹ̀. Hallelujah. Òun á ti lọ, èmi á lọ bá ń bẹ̀. Òun á ti dólẹ̀, òun á ti dó síbẹ̀. Kò sọ pé òun rán áńgẹ́lì ṣáájú mi láti pèsè àyè sílẹ̀. So to prepare. Ó ní kékeré mi kò sọ tèmi, kó o ṣe ṣiṣẹ́ tiẹ̀. Hallelujah. Yóò ṣe inú ayé rẹ, ayé rẹ yóò sì lẹ́rìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Go in this God's blessing. Go in this God's grace. It shall be well with you. Bye bye. See you in the morning. God bless you. And see you tonight by God's grace by 9. Short prayer by 9. Short prayer, short prayer. Short prayer by 9 tonight. Short one. Hallelujah. God bless you. Bye bye.
Ọba kò ṣe é yájú sí. Fáráò yájú sí àwọn tẹ́ torí ẹ̀.
Òkúri ọ̀sán, Jọ́dánì padà sẹ́yìn. Òkè ńlá mọ bí àgbò kéékèèké bí ọdún àgùntàn. Wárìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa. Níwájú Ọlọ́run Jákọ́bù ológo dídán.
Okay.
Ẹlẹ́rù jẹjẹjẹ ọba ayérayé.
Tomorrow is the first. On the first, so I will be here in the morning. I'll be here in the morning on the first. I will be there on the first.
Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run David, Ọlọ́run Joseph.
Don't worry, I'll be here. I will come in the morning. On the first, I will come.